Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó jẹ́ alága àjọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ipò rẹ̀ fa àwọn èèyàn wá sí orílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ owó bílíọ̀nù 1 dọ́là. Látàrí bí ọ̀pá iná agbára ṣe ń wólẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ ìdí pàtàkì tírúfẹ́ nǹkan wọ̀nyí ṣe ń wáyé. Ẹni tó jẹ́ ẹnìkan tó lẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́dé George, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti já owó epo pẹtrol wá sí 300 jálá epo kan. Ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ náà lẹ́yìn tí àjọ àwọn òṣìṣẹ́ NLC finá mọ́ wọn. Ẹgbẹ́ àwọn Boko Haram kan ni wọ́n ti ṣe ikú pa àwọn tí wọ́n jẹ́ apẹja 14 nípa dídú wọn bí ẹran. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Nàìjíríà Victor Moses ni ó ti dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town fún àǹfààní tí wọ́n fún láti rí ògo rẹ̀ lò. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ó jẹ́ alága fún àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ ètò ìbánidòwòpọ̀ ti ilẹ̀ òkèèrè, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bamanga Jeda, òun ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ipò rẹ̀ fa àwọn èèyàn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì mú kí àwọn jèrè owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 1 dọ́là, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí àkànṣe ètò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì àti ìdàgbàsókè ohun tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì ní ìlú Port Harcourt. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun fẹ́ sọ di mímọ̀ pé àwọn alẹ́nulọ́rọ̀ wọ̀nyí ni wọ́n ti fi ọ̀nà tí wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀, àyíká àti ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lábẹ́ ètò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ó sọ̀rọ̀ di mímọ̀ sí iwájú wípé àwọn ìdàgbàsókè wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọn yóò máa mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí àwọn alábàádòwòpọ̀ tó kù náà bá wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀rùbojo àti ìdàrúdàpọ̀ ló ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí látàrí bí ọ̀pá agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà tún ṣe wó lulẹ̀ ní ẹ̀ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló ti sọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sínú òkùnkùn bírímù bírímù, gẹ́gẹ́ bí iléeṣẹ́ náà tí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé látàrí bí àwọn èèyàn kan ṣe kọ̀ láti máa ṣe ìpèsè afẹ́fẹ́ gáàsì fún wọn látàrí owó gbèsè tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 2 náírà èyí tí ó wà lọ́rùn wọn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ náà tí ń rí sí ọ̀rọ̀ iná ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀, wípé kì í ṣe torí owó èyí tí àwọn jẹ ló jẹ́ kí irú nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ti pa á láṣẹ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe ìpèsè afẹ́fẹ́ gáàsì náà fún àwọn wípé àwọn yóò san gbogbo gbèsè èyí tí ó wà lọ́rùn wọn, ṣùgbọ́n kí wọ́n má fi ba àwọn lórúkọ jẹ́. Bí ẹ kò bá gbàgbé wípé ìgbà kejìlá rèé tí ọ̀pá agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa fi wólẹ̀ ní ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí òun ló tún wáyé ní àná òde yìí nìkan bí aago 1 ó lọ ń lù, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láti ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní ìlú Jọ́sì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá rí báyìí, wọ́n ní kí àwọn èèyàn gbé etí kún síbi ọ̀rọ̀ tí ó jẹ́ wípé wọ́n sọ wípé àwọn jẹ àwọn èèyàn ní gbèsè ní ilé ìṣe ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Bọ̀dé George ló ti fi ọjọ́rú àná rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbìyànjú mú àdínkù bá owó epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà sí 300 jálá epo kan, èyí tí yóò jẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ní ọ̀nà tí ó nítumọ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni àwọn yóò borí kí ó tó di ọdún 2027. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹnìkan kò gbọ́dọ̀ gbé ẹgbẹ́ òṣèlú ju àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ẹni tí ó sọ eléyìí níbi tí ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó yẹ kí ó gbé ìgbésẹ̀ yìí ṣáájú ọdún Kérésìmesì yìí tí ń ṣe ọdún ọjọ́ 15 oṣù tí a wà yìí, láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbàgbọ́ pé ẹni tí àwọn dìbò yàn ni ó bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ní ọ̀nà kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè fi fi ẹ̀rín sí ẹ̀rín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí wọ́n ń ṣe ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì. Ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tí ó kéré jù, èyí tí rẹ̀ jẹ́ 80,000 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí èyí ló wáyé lẹ́yìn tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà àti akẹgbẹ́ wọn TUC finá mọ́ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan èyí tí wọ́n kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kówáwá wọn. Ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n fi dá àwọn òṣìṣẹ́ lójú wípé àwọn yóò tún fún wọn ní àfikún owó fún owó oṣù ti oṣù kejìlá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe adelé fún gómìnà Lawrence òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé èyí tí ó wáyé, èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ mẹ́jọ ní ìpínlẹ̀ náà lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni a ti rí àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC tí wọ́n wá síbi ìpàdé náà, tí wọ́n sì rọ àwọn ọ̀dọ́ àwọn òṣìṣẹ́ yìí láti gbìyànjú ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti lè rí pé owó náà ó jẹ́ ìrọ̀rùn fún àwọn láti san. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìpinnu yìí òun ni ó wáyé látàrí bí wọ́n ṣe ṣe ìpàdé gbòógì pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn alága ìjọba ìbílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà láti máa san owó yìí. Lákòótán ni wọ́n wá rọ àwọn òṣìṣẹ́ wọ̀nyí láti gbìyànjú máa jáwé sóbì nípa ti iṣẹ́ wọn. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn apẹja 14 ní agbègbè Niger ní àwọn èèyàn tí wọ́n jẹ́ Boko Haram ti dú lọ́rùn bí ẹni dú ẹran. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣekú pa yìí ni wọ́n sá lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ikú pa wọ́n kí wọ́n tó lọ fi ìdí kalẹ̀ síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ apẹja wọn ní ibi tí wọ́n pè ní Bosso tó súnmọ́ bọ́dà ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ olórí ikọ̀ vigilante, ẹni tí ó ń ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọmọ ológun láti rí i pé àwọn rí ọwọ́ tó àwọn tó ṣiṣẹ́ láabi yìí, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn apẹja 14 wọ̀nyí ni àwọn ẹgbẹ́ Boko Haram yìí ni wọ́n dú bí ẹran níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ òòjọ́ wọn. Wọ́n ní àwọn apẹja wọ̀nyí ni wọ́n wá láti agbègbè kan tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì sá àsálà láti mórí bọ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣekú pa wọ́n kan tó wá di èrò orílẹ̀-èdè Nàìjíríà padà. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe ojúṣe wọn nípa iṣẹ́ tí wọ́n yà láàyò ní àwọn ará bí ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ti lọ ṣe ikú pa wọ́n. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Victor Moses ló ti sọ di mímọ̀ pé òun gbádùn ayé òun nígbà tí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town. Moses, ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ nínú oṣù kẹsàn-án, ẹni ọdún 33 ni ó ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé inú òun dùn, ayọ̀ òun kún fún àǹfààní tí ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town fún òun láti rí ògo òun lò. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City lọ́jọ́ Ìṣẹ́gun. Ó wá sọ di mímọ̀ pé ohun tóun fẹ́ lásìkò nìyẹn láti máa gbádùn ara òun kí òun sì máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alága àjọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti Fi ipò rẹ̀ fa àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pá agbára iná mọ̀nàmọ́ná tó wó lulẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ohun tí ó ṣokùnfà irúfẹ́ ìgbésẹ̀ wọ̀nyí. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ipò rẹ̀ fa owó epo pẹtiró wá sílẹ̀ sí 300 jálá epo kan. Ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tí ó kéré jù lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ NLC finá mọ́ wọn. Àwọn ẹgbẹ́ Boko Haram ni wọ́n ti ṣekú pa àwọn apẹja 14 látàrí bí wọ́n ṣe dú wọn bí ẹni dú ẹran. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Victor Moses ló ti sọ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town látàrí bí wọ́n ṣe fún òun ní àǹfààní láti rí ògo rẹ̀ lò. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàláwí Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.